Ọpẹ́ ló já sí kábíyèsí aláyélúwà ọba Adéwálé Ògúnjọbí agbanilétí lórí ìkúnlẹ̀ wọn. Wọ́n fi tìfẹ́tìfẹ́ pé gbogbo Afẹ́nifẹ́re, gbogbo ọ̀tọ̀kùlú síbi ayẹyẹ ìgbádé wọn tuntun tó máa wáyé lọ́jọ́ ajé Monday tó ń bọ̀ yìí nílùú Ìlaró. Lọ́jọ́ tí kábíyèsí Adéwálé ọ̀gbadé gẹ́gẹ́ bíi olú ọgbà ẹ̀wọ̀n tìlú Ìlaró ní tilé toko. Gbogbo àwọn ládéládé lóyè lóyè ló máa wà ń kalẹ̀. Àwọn orí adé ọjọ́ náà ni kábíyèsí aláyélúwà ẹ̀wọ̀n gbèmí láti ọgbà ẹ̀wọ̀n ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọba afipásẹ̀wọ̀n láti ọgbà ẹ̀wọ̀n Abẹ́òkúta. Aago 12 ọ̀sán ọjọ́ Monday tó máa bẹ̀rẹ̀. Gbogbo àwọn ẹlẹ́wọ̀n káàkiri gbogbo àgbáńlá ayé ló máa péjú pèsè síbẹ̀. Torí irú eléyìí ò wáyé rí. Àǹkárá ti jáde fún títà. Fún àǹkárá àti yín, ẹ kàn sí alukoro ọgbà ẹ̀wọ̀n ti Ìlaró. Gbogbo yín la pè kẹ́ ẹ jẹ́ kájọ ṣe lọ́jọ́ Monday tó ń bọ̀ yìí o. Kábíyèsí aláyélúwà olú ọgbà ẹ̀wọ̀n ló ń pe gbogbo wa pé kájọ ṣe, a ó máa retí yín o.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Wọ́n ní etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tí mo fẹ́ gbìyànjú láti yànnàná fún yín. Ṣé mọ̀ wípé ọ̀rọ̀ ọba aládé orílẹ̀ ti ìlú Ifọ̀ ó mà ti débi tí ó lápẹẹrẹ báyìí? Ọ̀rọ̀ yìí ti kọjá àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Ọ̀rọ̀ yìí ti kọjá àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ ilẹ̀ Yorùbá. Àwa ń wò ó ní òye wípé ní ojú ọ̀nà sí Yorùbá Nation, àwọn nǹkan kan tí ń wà tó ti jẹ́ kí àwọn èèyàn máa fojú sí wa lára gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó fẹ́ dá dúró. Àwọn nǹkan wọ̀nyí tí a bá tètè pẹ̀ka rẹ̀ lásìkò yìí, ó ṣeéṣe kó ṣe ìpalára fún wa ní ọjọ́ iwájú. Torí ìdí náà, ẹ jẹ́ ká jọ yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wo ọ̀rọ̀ Ṣàríà ṣì wà nílẹ̀ o, ta sì bá ń pò ó lọ́wọ́, ta sì ń fà á lọ́tún fà á lọ́sì. Mo tún ní ẹnìkan tó tún ṣàlàyé ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Ṣàríà yìí tó yẹ pé àwọn gan tún lọ mọ́ ọba aládé kan nílẹ̀ Yorùbá. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe é lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀kọ̀ọ̀kan là ń yọ ẹsẹ̀ lẹ́kọ̀ọ́. Ọdún ní mí kì í ṣàìmọ̀ fólókó. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ètò, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́ sẹ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ ọba orílẹ̀ ti ìlú orílẹ̀ Ifọ̀, ọba Abdulsemiu Ògúnjọbí, ó wá tún di Ògúnjọbí versus Àrínọlá báyìí o. Ẹ má gbàgbé ní pé agbẹjọ́rò gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dá sí ọ̀rọ̀ yìí láti rí i pé ìyà yìí kò jẹ bàbá yìí gbé. Ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ fún yín pé níbi tọ́rọ̀ dédò yìí, ẹ rántí ẹni tó gbá bàbá náà létí àti mọrúfẹ́ ẹni tí ó jẹ́. Kódà wọ́n ti ń dẹ ọdẹ rẹ̀ báyìí wípé òun o àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ tí bàbá yìí tí ọba yìí máa ń lò kó tó di pé ọwọ́ pálábá wọn ṣẹ́gi, kó tó di wípé àkàrà wọn tún sépo, wọ́n ti ń wá wọn káàkiri o. Ẹ tún wá gbọ́, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ìdájọ́ tí ilé ẹjọ́ májísírètì tó ṣe fún ọba yìí kò tẹ́ àwọn lọ́rùn. Àwọn fẹ́ jẹ́ kí wọ́n yọba kúrò ní ipò pátápátá. Wọ́n tún wá ń gbéná wojú àwọn ìlànà tí wọ́n fi yan ọba yìí sípò wípé àwọn afọbajẹ wa, kí ni iṣẹ́ wọn, kí ni ojúṣe wọn, ṣé wọn ò rí kí wọ́n tó dé ìpele àti máa fi irúfẹ́ ẹni yìí jọba ni? Àti wípé ṣèbí èéfín níwà, kí ló dé tí kò ṣe rúgbó jáde lásìkò tí wọ́n ń ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn àti fi irúfẹ́ ẹni yìí jọba? Àwọn àṣírí kan tún ṣe bẹ́ẹ̀, ó tún tú o nípa ti bàbá yìí tí ń ṣe ọba Abdulsemiu ti olórílẹ̀ ti ìlú orílẹ̀ Ifọ̀. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ní bàbá ò tí ì meet bail condition ọba aládé. Orí adé mà ti ń sùn ta. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, níbi tí ọ̀rọ̀ dédò yìí, ẹ rí advert tí mo fi wọlé. Àwọn ọmọ Nàìjà, àrà kì í tán lé alára. Ẹ gbọ́ bí advert yẹn ṣe lọ dáadáa.
Bí ìyá ńlá bá gbéni ṣọ́lẹ̀, kékeré a sì ṣe bẹ́ẹ̀, a sì máa gorí ẹni. Ẹ̀rí bí lórí ọ̀rọ̀ yìí, ẹ̀rí ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá sọ, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọba aládé nílẹ̀ Yorùbá. Ẹ wo ohun tí wọ́n sọ dà, ó wá di advert, ó wá di àwọn nǹkan tí àwọn èèyàn ó wá fi ọba aládé ṣe yẹ̀yẹ́. Ó mà ṣe o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, kí ni ọ̀rọ̀ yìí, kí ló fẹ́ dà fún wa lójú ọ̀nà àti gba Yorùbá Nation wa? Àwọn èèyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n sọ̀rọ̀, wọ́n sọ àwọn ohun tí àwọn ọba yìí tí ó ti ń ṣe tipẹ́, tí ohun tí kí eléyìí kọ́ là àkọ́kọ́ o, eléyìí kọ́ là kódà wọ́n tún sọ di mímọ̀ wípé fóònù tí wọ́n máa ń lò kọ́ ni wọ́n lò lọ́jọ́ tí fọ́nrán yìí lúgọ síta o. Ó ní àwọn fóònù kan tí wọ́n máa ń lò tí wọ́n kì í fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ bí wọ́n ṣe ń ṣe ìlú sí. Ẹ wò ó, lọ́jọ́ ikú erin báyìí oríṣiríṣi ọ̀bẹ la ó máa rí. Òun ni ọ̀rọ̀ ọba Abdulsemiu olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀ ní ọ̀rọ̀ yìí jẹ́ lásìkò yìí o, torí pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jẹyọ lọ́tùn lósì, àṣírí bí pé àwọn èèyàn ti ń dúró wípé ọjọ́ kan jọ́ kan sẹ́ ọwọ́ ọba yìí, ọwọ́ pálábá rẹ̀ á ṣẹ́gi. Ǹjẹ́ tí wọ́n mọ̀ wípé wọ́n ní kì í ṣe ọba yìí nìkan ní í ṣe irú nǹkan wọ̀nyí ní àgbègbè Ifọ̀. Wọ́n ní àwọn baálẹ̀ míì kan tún wà ní àgbègbè Ifọ̀ tó jẹ́ wípé àwọn náà wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí tí àwọn dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn ará ìlú, iléeṣẹ́ ọlọ́pàá, ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n bá wa tọmọ́ wádìí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ní ṣe pẹ̀lú àwọn ìwà kan èyí tí ò yẹ ká máa bá lọ́wọ́ àwọn olórí ìlú. Kódà ẹnìkan tó kọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹnì yìí gangan wípé torí àwọn ọba yìí gan ni àwọn ìdàgbàsókè tó lọ́rìn bíi ti àwọn iléeṣẹ́ ni kò ṣe dé bá àwọn agbègbè ìlú Ifọ̀, nítorí pé àwọn ọba yìí, àwọn baálẹ̀, àwọn olórí ìlú kan wà nílùú Ifọ̀ yìí tó jẹ́ wípé owó ni wọ́n mọ̀ gbàbẹ̀ tẹ́lẹ̀, fi ọwọ́ ńlá gbani lójú ni ó jẹ́ tiwọn lókùnkúndùn. Eléyìí ló jẹ́ kí àwọn iléeṣẹ́ ńláńlá máa sá padà tí wọ́n bá gbọ́ wípé irú ibi tá à ń lọ leléyìí, ohun tí wọ́n yóò máa fi ojú wa rí leléyìí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn àwọn èèyàn wọ̀nyí, wọ́n mẹ́nu bà àwọn ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan tí màá dẹ̀ láǹfààní láti mú wá sí etí ìgbọ́yín. Kódà ibi tó lè dé, wọ́n ní wọ́n ṣe fún pásítọ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ yìí náà ní o, wípé wọ́n ṣe fún pásítọ̀ yẹn, wọ́n dẹ̀ fẹ́ fi ọwọ́ ọlá gbá pásítọ̀ náà lójú. Bí wọ́n ṣe ní kí bàbá Àrínọlá Abraham máa dọ̀bálẹ̀, bàbá pásítọ̀ yìí wọ́n ní kóun náà dọ̀bálẹ̀. Pásítọ̀ sọ wípé rárá o, Ọlọ́run òun nìkan lòun lè dọ̀bálẹ̀ fún. Ká tó ṣẹ́jú pé ìgbámú ìgbátí ni wọ́n dàbò bàbá pásítọ̀ yìí, wọ́n nà ó, wọ́n ní ràbàràbà pásítọ̀, ràbàràbà ìyà yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló rán pásítọ̀ yìí lọ sí ọ̀run àrèmábọ̀. Àwọn àṣírí ńlá kan tú o, nítorí ẹ̀ mo ṣe wá ń wò wípé ṣé ọba yìí, ṣé wọ́n lè bọ́ nínú eléyìí tí wọ́n bá ń pàkan, ṣé kan ò ní rúwé látàrí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ wá lúgọ síta yìí. Ẹ wò, ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá o. Ẹ mọ̀ wípé lápá abìkan náà wọ́n ti ta àbùkù bá iléeṣẹ́ ọlọ́pàá látàrí bí wọ́n ṣe sọ wípé òun lòun ní iléeṣẹ́ ọlọ́pàá, òun ti lótìtọ́ àti lódodo ó ti fi ìgbà kan rí jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá. Ìyẹn ò wá túmọ̀ sí pé máa fi ìyẹn ṣìwàwò ládùúgbò, ìyẹn àwáwí lásán ni. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí lójú ọ̀nà àti gba Yorùbá Nation wa. Kí la lè ṣe sí àwọn ọba ńláńlá wọ́n ti kọ̀, wọ́n fọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí o. Kí ni ká sọ sí eléyìí? Ẹ má jẹ́ kí n bá òkú lọ lé olóró, ẹ jẹ́ ká gbọ́ ní díẹ̀ díẹ̀ ohun tí àwọn ará ìlú tún sọ lórí ìwà tí ọba Abdulsemiu Ògúnjọbí ti ń wò láti ìgbà ìwáṣẹ̀ kó tó di wípé àkàrà tú sepo. Ẹ gbọ́ eléyìí tá a bá wá dé, ibo lòfin ṣàríà gbà wọlé sórí ọ̀rọ̀ yìí? Ẹ fẹ́ gbọ́ àbí? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ohun táwọn ará ìlú agbègbè Ifọ̀ àti agbègbè rẹ̀ tí wọ́n sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ń jà ràìnràìn lọ́wọ́ yìí nígbà tí ọba wà ní ibùdó àtúnwàṣe àyẹn prison ní Ìlaró. Ẹ ká kọ́kọ́ gbọ́ ohun tí àwọn aráàlú sọ.
Bàbá tó ń nà Second Street mi ló ń gbé. Bàbá ò ṣe nǹkan kan fún o. Ó ti yé yín, bàbá ò ṣe anything. Bàbá ń súnmọ́ ẹnìkan tán jọ ń jà. Òun ni bàbá ń sún.
Ẹni yẹn náà fẹ́ jọba sádùúgbò wa. Ẹni yẹn, bàbá wa ń bẹ̀rẹ̀ ọ̀ kábíyèsí àtẹni yẹn ń jà torí pé ẹni yẹn fún bàbá lóyè. Ẹni tẹ́ bá gbọ́ ní orí àwọn láìvù táwọn èèyàn ń ṣe, ẹni yẹn fẹ́ ṣe ó fẹ́ fáwọn èèyàn joyè ní December, kò jẹ́ kó ṣe é. Ó kó àwọn ọlọ́pàá dí ẹni yẹn mọ́lé, ló fi mú bàbá yẹn, ló fi pàdé bàbá yẹn lójú ọ̀nà wípé òun ló fi ń sọ nínú statement yẹn pé àǹkárá tẹ rà àti màálù tẹ pa òun dà, ó yẹ máa wọ àǹkárá yẹn kí n máa rí i. Táwọn èèyàn, táwọn oníníùsì bá bọ́ sádùúgbò tó máa ń béèrè, àwọn èèyàn á rí nǹkan wí o. Nǹkan ń ṣẹlẹ̀, à ń bo mẹ́wàá mọ́ra. Kò sára tí ó kì í dá á mú tí ò bá dé mọ́ṣáláṣí hàn ní kírun. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀n tó bẹ́ẹ̀ kan hùwà yamayama kan. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, kò ń ṣe pé mo fi ń bà wọ́n jẹ́ mọ́mì ní àrà tó wọ́n fi wá dá ní àdúgbò. Tó bá ta lé, kó ta lè bàbá ẹ, tó bá jẹ́ kí kábíyèsí mọ̀ tí ẹ bá ẹ, wọ́n á fi lùlù bá yí ẹ jẹ́. Wọn ṣẹ̀ṣẹ̀ máa nà wọ́n o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé rí, ọ̀tọ̀ ni, kò ń ṣe fóònù tán fi ṣe kámẹ́rà àjọ yẹn náà máa fi ṣe kámẹ́rà tẹ́lẹ̀. Nǹkan tó jẹ́ kọ́rọ̀ yẹn padà leak out gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó lọ bá bàbá tó sọ fún, ó kọ́kọ́ ń bẹ bàbá lábẹ́lẹ̀ pé kí bàbá gba ilẹ̀ one plot kó má sọ anything. Bàbá ní láyé, bàbá ní láyé, bàbá yẹn ò gbà ní o. Wọ́n ń dára gan, wọ́n ń dára gan fún I useless anybody. Ó ń ṣe nǹkan tó jù yẹn lọ, ó ń ṣe nǹkan tó jù tó ṣẹlẹ̀ yìí lọ mọ́ mi wá, ṣùgbọ́n ló ń sọ pé bẹ́ẹ̀ ni, ó ń ṣètò jù yẹn lọ.
Kábíyèsí bàbá mi ọba Aláké, irú ọkùnrin yìí kò yẹ ní ọba rárá. Ipò ọba ò tọ́ sọ́kùnrin yìí o. Èyí tẹ́ ẹ lẹ́ẹ̀fún ní oṣù 6 kó lọ jókòó sílé, ó yẹ kẹ́ ẹ gbadé lórí irú ọba yìí. Wọ́n ní kó o lọ jókòó sílé oṣù 6, ó ò ní padà sórí àpèrè yẹn mọ́. Lágbára gbogbo alálẹ̀ ìlú Ifọ̀, ó ò ní padà sórí àpèrè yẹn mọ́, nítorí àwọn ará ìlú yẹn wọ́n wà lọ́wọ́ ewu. Ṣé wá ní kó o lọ jókòó sílé yìí? Ẹ̀rù bà èmi nítorí wípé kó o má lọ fọ̀bẹ ẹ̀yìn jẹ wọ́n níṣu. Ọkùnrin yìí ò gbọ́dọ̀ sẹ̀mínú, bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ̀ ò gbọ́dọ̀ sọnù. Gbogbo ẹni tádé ò tọ́ sí tó ń dé fìlà abetí ajá kò lè yẹ yín lórí. Nígbà tẹ́ bá ti ń fèrú gbàbùkún, tẹ́ ẹ ti ń fagbára wá ohun tí ò tọ́ sí yín, báwo ni ò bá ṣe rí? Ẹ wá nílùú fẹ́ yín lóyè, ìlú ò fẹ́ yín lóyè, ẹ̀yin lẹ̀ ń fẹ́ra yín, lẹ̀ ń fira yín jọba. Ẹ̀yin ọba kéékèèké, ẹ̀yin yìí kan náà ni wọ́n lẹ̀ ń lu obìnrin ní jìbìtì. Ẹ̀yin yìí kan náà lẹ máa ń wóbìnrin tó lówó kiri. Ẹ̀yin yìí kan náà lẹ máa ń fìyà jàráàlú nítorí ogún tí kìí ṣe tiyín tẹ́ fẹ́ gbẹ́sẹ̀ lé. Ọba orílẹ̀ Ifọ̀, kí ni bàbá yìí ṣe fún ẹ? Àánú ewu orí ò ṣí ẹ́ nítorí pé o wà nípò ọba tí ò tọ́ sí ẹ, nítorí mo mọ̀ wípé ipò ọba yẹn ò tọ́ sí ẹ. Tó bá tọ́ sí ẹ, o ò ní ṣìwàwù. Ó ti pẹ́ tó o ti ń ṣe, Elédùmarè wá lòun fẹ́ tú ẹ láṣọ síta. Irú ẹ̀yin ọba báyìí lẹ máa ń fi agbára gbé aráàlú, lẹ máa ní kán lọ pa wọ́n síbì kan, lẹ máa ní kán lọ ṣe wọ́n ṣàkàṣàkà. Ó tún níwọ ló ní gbogbo ọlọ́pàá. Ó ti fi dá wa lójú ìrìn àjò tó ti ń fa yí ẹ̀rìn kó tó dọba. Ó fi dá wa lójú pé jàǹdùkú èèyàn ni ẹ́ kó tó jọba. Ẹ má bínú sí mi, èmi ò kàn mọ ọ̀rọ̀ kéékèèké sọ, nítorí pé ohun tí ò bá da kò dá náà ni. Ó kù díẹ̀ káàtó kàn fi ọ̀rọ̀ yín já òfin fún àwọn ọba tí wọn ò tọ́ ba, àwọn tágbádá ò tẹ́, àwọn tí agbádá ò tọ́ sí Tán gbẹ́wò ẹ̀tù wọ̀, àwọn tádé ò tọ́ sí tán dé fìlà abetí ajá, àwọn tága ìdẹ̀rùn ò tọ́ sí tán náà wọ́n ń jókòó sórí àga ọba. Ẹlẹ́dàá bàbá yẹn kò ní jẹ́ rí bẹ̀ yẹn padà sí. Ẹlẹ́dàá gbogbo àwọn aráàlú tẹ́ ẹ ti pa lóhùn mọ́, tẹ́ ẹ ti tilẹ̀kùn ohùn mọ́ wọn, kò ní jẹ́ rí àpèrè yẹn padà sí. Torí ẹ ò wà dáadáa rárá, ẹ wà dáadáa, ẹ dẹ̀ wà tí gbogbo ọmọ ọ̀fọ̀ tó bá wà lókèèrè tó máa fi wálé. Ó ti fi hàn wípé kò sí bá a ṣe fẹ́.
Ṣé ń gbọ́ mi? So mọ́tò mi bàjẹ́ níjọ́ yẹn sílé ibẹ̀ yẹn jẹ́ ilé Elephant, wọ́n pè ní Elephant ní Ifọ̀. Iwájú ilé ẹ̀ gangan ni mọ́tò yẹn bàjẹ́ sí. So mo ṣàpọ̀ ọmọ kan kó wá bá mi ṣe, aṣáà wà ń bẹ̀ di almost after 10 sí to 11. Àrí nǹkan tó ń ṣe mọ́tò ṣàn bá mi ṣe. Bọ́n yẹn ń bọ̀ nìyẹn. Gbogbo time yẹn dẹ̀ rí. Power yẹn ṣẹ̀ wọ ọwọ́ ẹ̀ ní agbára yẹn pọ̀ gan. In fact, mo ní láti sá lọ because mo mọ orí èèyàn tó jẹ́. Wọ́n lè pa ọ̀tá wa ń bẹ̀ yẹn tí ò dẹ̀ ní sí traces. So mo ní láti sá lọ. Ìgbà tí mo wá padà wá, wọ́n mú ọmọ mechanic yẹn, wọ́n mú yẹn. Based on pé mi ti sá lọ, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Wọ́n ti mọ̀ pé ní máa tú àwọn fó. Wọ́n ṣáà ń parade, wọ́n ṣáà ń wá mi kiri, kìnní kan, olè ní wọ́n, kìnní kan. Ìgbà mo ṣáà yọjú sí wọn pé ọmọ àdúgbò ni wá o, pé báyìí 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 báyìí. Wọ́n ní láti mú wa lọ sílé kábíyèsí láti bẹ̀ yẹn lọ, wọ́n gbé wa lọ sínú ọ̀nà ọ̀dọ̀ ẹ̀ lọ́nà Ṣojóolú. Ẹni tó bá mọ̀ ṣé Ṣojóolú níbẹ̀, ó ti pẹ́ náà, but side Ṣojóolú yẹn ló sì kọ́lé sígbà yẹn, kò tí kọ́ palace yẹn nínú àwọn àwòrán kan. Ṣáà gbé wa lọ síbẹ̀, dá wa kúnlẹ̀, ká dọ̀bálẹ̀, ká ṣe kábíyèsí, àwọn others kind rubbish life. Ah, wọ́n àwọn pèrò rádà. Mo ṣáà gbọ́ sí wọn lẹ́nu because àti wọn létà wa, wọ́n dẹ̀ máa fi hàn ṣe nǹkan tí ò ní tẹ́yàn lọ́rùn. Mo ṣáà gbọ́ àwọn àgbàlagbà ṣáà bá wa bẹ̀bẹ̀. Lórí nǹkan tún mọ́tò ṣe nìyẹn o. Láì ṣe pé mo wọlé onílé oníta lé oníta lé ni mo wà, as in ní ojú ọ̀nà main road ni o. Àwọn tó bá mọ̀ fọ̀ dáadáa máa ti mọ ibi tí mò ń sọ yẹn. Ìyẹn lọ. Ẹ lọ bèrè, ẹ bèrè lọ́wọ́ àwọn èèyàn tán, as in ẹni tó bá ń gbọ́rọ̀ yìí á mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Nínú Ifọ̀ yẹn, tó máa ní jẹ ọba gbátígbátí for the first time nínú ìlú. Olórí burúkú tó gbá etí wọn yẹn, òun náà fi jẹ ọba gbátígbátí. Ìkan wà níbẹ̀ tó ń ṣe pé, tó ń sọ pé, ṣé wọ̀ jẹ́ baálẹ̀ ni, ṣé wọ̀ jẹ́ baálẹ̀ ni. Òun ló máa ń gbé, ó ń gbé eégún kó lè mọ̀ pé èmi mọ̀ òun dáadáa, ọmọ eléégún ni nínú family Ọlábùlọ ni, àwọn Ọlábùlọ yẹn gangan gan ni ọba tọ́ sí. Ṣé ń gbọ́? Òun gangan kọ́ lọ́ba tọ́ sí. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo kìíní yẹn, ẹni nígbà tó ń da ifá, àwọn tó bá mọ ìtàn yẹn dáadáa, wọ́n máa sọ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Tó ń da ifá, ifá ni ọba ní ifá mú, wọ́n pẹ́ ni yẹn ń fa. Ifá náà ní ifá mú, bọ̀ ẹni yẹn ò lówó lọ́wọ́. Bí sọ pé kò lówó lọ́wọ́, wọ́n ṣáà bára wọn fà, wọ́n ṣáà gbé kó lọ́wọ́ ẹ̀. Ó yá, ifá tí mo tún wá ń sọ fún yín, ìjọ tó máa ṣe fún níwájú KS nínú fọ̀n bẹ́ẹ̀, níwájú KS. Máa nǹkan wà níbẹ̀ yẹn, ó ń ṣe ọlọ́pàá, ìyàwó ẹ̀ ń ta provision, ó ń ta àwọn foodstuff ṣá. Máa yẹn ló gba ẹni tí mò ń sọ ilẹ̀ ìyẹn ifá yìí. Wọ́n dè, wọ́n dè, wọ́n gbé sẹ́yìn boot. Àwọn tó ń mọ̀ sí issue yẹn máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí pé mo mọ nǹkan tí mò ń sọ. Bóyá nísàlẹ̀ ẹbẹ̀ yẹn náà, nísàlẹ̀ ẹbẹ̀ yẹn, tá a bá tún rìn sísàlẹ̀ ẹbẹ̀ yẹn tó ń lọ sówóre farm, pásítọ̀ kan wà níbẹ̀ yẹn. Máa yẹn ralẹ̀ sínú ibi kòtò, inú kòtò báyìí níbẹ̀ yẹn, wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n tún kọ́, wọ́n kọ́ ilé síbẹ̀ náà tó ń gbé. So ó wá ralẹ̀ yẹn wọnú odò àtijọ́ tó wà níbẹ̀. Ó ní láti wá pé kò ń ṣe òun ló nílẹ̀ yẹn sẹ́, pé àwọn fẹ́ gbalẹ̀ yẹn, wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé yẹn. Wọ́n ní, "Ah, ní nǹkan tó ń fowó òun rà lọ́wọ́ Lábùlọ family." Ẹ ti understand? Ó ní kò sí dókun òun bí tó ti ń bára wọn argue ṣá, ó ṣáà dé pé ẹ kán dọ̀bálẹ̀ fún kábíyèsí yẹn ni. Ah, pásítọ̀ lòun ò lè dọ̀bálẹ̀ fún anybody, pé lẹ́yìn Ọlọ́run tòun, òun ò lè dọ̀bálẹ̀ fún anybody o. Wọ́n lu ẹni tí mò ń sọ yẹn, wọ́n lù pa. Ràbọ̀ràbọ̀ yẹn ló pa máa yẹn. Ràbọ̀ràbọ̀ yẹn òun ló pa máa yẹn. So I was like, mo wá rí fídíò yẹn, mo ń gbé, ah, kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Àṣé pé máa yìí sì máa ṣiṣẹ́ báyìí fúnra rẹ̀, ló tún wá kámẹ́rà, ló ṣe everything, ló tún wá fi sí online ní nǹkan tí wọ́n ti ń bò tipẹ́. In fact, máa yẹn ti túnú ìlú yẹn, mi lè tàn yín. Àwọn tó ti pa lápá sáyé wọ́n wà, àwọn tó ti pa sọ́run wọ́n yà pa. Ẹ understand? Máa kan náà ń talẹ̀. Ah, mo ti gbàgbé orúkọ máa yẹn. Side, ah, tá bá ti yà nínú ní iwájú ilé ikú fi sílẹ̀, àwọn tó máa ń gbọ́rọ̀ yẹn máa mọ nǹkan tí mò ń sọ. Ìyànà ilé ikú fi sílẹ̀, a máa rìn lọ sísàlẹ̀, máa yẹn ṣe surveyor. Ìyá yín káàbí kí náà ń pè, mo ti gbàgbé orúkọ máa yẹn. Wọ́n ti ralẹ̀ yẹn ti pẹ́ àti surveyor. Ẹ mọ̀ pé tí surveyor bá ń ṣe, á máa ralẹ̀, wọ́n máa fún lẹ̀. Wọ́n ti rà ti pẹ́, kí ló jọba fún ni? Ràbọ̀ràbọ̀ ẹ̀ ló pa ẹni tí mò ń sọ yìí náà. Wọ́n gba ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, acres of land tí ò ń ṣe ilẹ̀ kékeré. Wọ́n gba gbogbo ilẹ̀ yẹn and wọ́n ń pariwo, is police officer kìnìún kan. He is not police officer. Ó ṣàṣemáṣe ń di iṣẹ́ ọlọ́pàá náà fi lé dànù. Kò ń ṣe pé bóyá ó ṣe láṣeyọrí. Wọ́n lé ìgbà tí ò rí bí yí kan ìgbà kan mọ́ ló wá jẹ ọba. Gbogbo ètò ìjọba gan kò tí 40 nígbà tó jọba yẹn, bí 30 something years ni. Tó bá jẹ́ 43 nísìnyí, bóyá ó ṣe 43 ni. Ṣé do you understand? 40, 45, because mo ṣáà mọ̀ pé 30 something ló wà nígbà tó jẹ ọba yẹn. Kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ̀ ohun tí mò ń sọ dáadáa. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé ṣé ẹ rí tí wọn bá sòótọ́ ọ̀rọ̀, Àwọn tó tún sì máa pa ó sì pọ̀ ní ìlú yẹn o. Because tó bá fi lè padà dé, tó tún di, tó tún bọ́ sínú orí ìpèrè yẹn, mi lè tán yín. Àwọn tó sì máa kú tún pọ̀ o. Tán bá pa wọ́n physically, wọ́n á pa wọ́n spiritual. Máa yẹn ya wèrè gan. Ẹ lè kọjá wájú ẹ̀, ẹ kàn lè kọjá, ẹ kàn kọjá báyìí. Kẹ má ṣe kábíyèsí. Tó bá fi lè rí sí yín pé ah, ìwọ́n kọjá wájú ọba o, ṣe kábíyèsí, ẹ wá lọ tí ń ga kan, ẹ má jẹ́ ń tàn yín, ọba gbátígbátí ẹ máa gbá etí èèyàn yẹn pa ni o. Ẹ̀mí ẹni á fẹ́ bọ̀ o. Gbalẹ̀ onílẹ̀. Mi èmi ò tiẹ̀, mi lè sọ pé mo mọ ọmọ ẹ̀ láti fi síbẹ̀ yẹn, mi tiẹ̀ lè tàn yín, mi kì í parọ́ nǹkan tí mi mọ̀. Ìgbà tó ti ń gbénu ìyàwó náà rí, kí ni ìyàwó fẹ́ ṣe? Ṣé obìnrin wa fi bẹ́ẹ̀ ní àròjinlẹ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn níbi tán ti jẹ tán ti ń mu, ṣọ́ máa lè bá sòtọ́ ọ̀rọ̀? Ó lójú obìnrin tó ń sòtọ́ ọ̀rọ̀ rú ẹ̀. Ah. Wọ́n ti report, wọ́n ti ipa, wọ́n ti ṣiṣẹ́ pa. Ó yà tí mo tún rántí kan mi ì sí bẹ́ẹ̀ bọ̀, information yẹn right. Wọ́n ń pè ní yẹn ní Ọlábùlọ̀ gángan ní fọ̀ ó ní hotel. Ẹni tí mo sọ yìí ní hotel. Ìgbà tó máa ṣe tiẹ̀ fún normal, àwọn side yẹn ló yẹ kán jọba. Ìyẹn náà àtẹnujẹ ló gbé dé ọ̀dọ̀ ẹ̀ kí náà ti ń pe olórílé Sẹ̀míù. Àtẹnujẹ ló gbé máa yẹn dọ́dọ̀ ẹ̀. Ìgbà tó dọ́dọ̀ ẹ̀, wọ́n fi joyè. Ọlọ́run ló mọ àwọn nǹkan tó ṣàṣẹlẹ̀ láàárín ara wọn, àwọn méjèèjì, àwọn òun àti ẹ̀gbọ́n ẹ̀, which is Látẹ́kù. Wọ́n wá tàn lọ sí hòtẹ́ẹ̀ tó rà. Wọ́n tàn ìyẹn Ọlábùlọ̀ yẹn lọ sótẹ́ yẹn, wọ́n tàn lọ sókè, wọ́n dẹ̀ lò dáadáa. Ọ̀rìn rí nǹkan ṣe sí o. Olúọmọ wà ń lu o. Olúọmọ ẹ̀ ṣáà mú Olúọmọ speaker, ẹ̀ ṣáà ń gbọ́ normal normal. O kò mọ ṣáà sọ̀rọ̀ yẹn lábàràbà, wọ́n gbé, wọ́n ṣe gbogbo ẹ̀, kò ṣe ń lọ́ọ̀ ṣe ń gbé tán gbé jùlẹ̀ tán máa ná fún ní suspension. Ọláńpẹ́ lè bọ́ sójú táyé, òun ló fi jẹ́ kí wàhálà yẹn pọ̀ lọ́rùn ẹ̀. Ó ti yé yín. Àìmọye nǹkan mi tó yẹ kí n sọ, bọ̀ tí n bá sọ, wọ́n á mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀. Torí ẹ̀mí ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀ dé side yẹn. That man, Ọlọ́run tọ́lọ́run bá wà, tọ́lọ́run wà, kò ní padà sórí ìpele yẹn because kò tọ́ sí i. Bẹ́ẹ̀ ni, torí mi ò believe pé ó lè ṣiṣẹ́ mú pé látọdún tó ti ń bá gbogbo atrocity burúkú yẹn, tó ti ń commit nǹkan burúkú bọ̀, mi believe pé Ọlọ́run lè mú, because èmi ti believe pé ó yẹ kó Ọlọ́run ti mú tipẹ́, tó yẹ kó ti mú tipẹ́ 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 tipẹ́. Oh my God, wàhálà kò sí o. Mo ṣe gbàgbọ́ ní pé kò sẹ́ni tọ́lọ́run lè mú, because fúnra rẹ̀ ló ní kó máa yà wọ́n. Ọ̀ ṣe ń ṣe ẹ mọ yíyà tó ń yà wọ́n yẹn náà, á ní kó play ẹ̀ fún wọn bí ṣe ti rí mo ṣe ṣayé ṣe ti rí gbogbo bragado ẹ̀, nǹkan tó ń fi bó ṣe máa ń ṣe gbogbo wọn nìyẹn. Ìfáà tó bá gba fóònù ẹ̀gbọ́n tó tù, wọ́n máa bá oríṣiríṣi nǹkan bẹ̀. Gbogbo oríṣiríṣi atrocity ló máa wà lórí fóònù yẹn tán ti commit. Ṣe ká àìmọye ilẹ̀ onílẹ̀ gbogbo ẹ̀ ọ̀ ní ìjọba tó ń sọ náà mọ̀ ọmọra wọn náà. Ìgbà tó jẹ́ ọ̀daràn náà fi ń jọba, kọ́ ló ń ṣàánú yàn. Wọ́n máa rẹ́ni tó normal lẹ̀ wọ́n ní fi jọba. So kọ́ ló ń ṣàṣàánú wa. Èmi tù mí ò mi mo ń jókòó àdúrà láti ìjọ́ tí mo ti rí kinní yẹn pé Ọlọ́run jẹ́ kẹ́ni ẹ̀ padà dé. Tó bá tẹ̀ padà dé gan, kò ní rọ́bà yẹn jẹ ẹ̀ tí you understand. Ah, anọ́rọ̀ mi wà tá bá ti sọ̀rọ̀ tó máa sọ̀rọ̀ yẹn fún mi, mi lè sọ síta, tó jẹ́ pé ó máa ń dùn mí pé ah, ibi tá a ti ṣe kékeré tó yẹ kó máa dùn lọ ẹ̀kan náà báyìí ṣe ló dára pé àwọn tó wà ní ìlú yẹn dàbí bí apààyàn èèyàn gùn ní freedom wọn báyìí jọmọ onílùú tó bá ń gbé mi sá lọ́jọ́ tí mo ní mọ́tò mi bàjẹ́ yẹn ni ẹ má jẹ́ ń tàn yìí. Wọ́n á pààyàn, wọ́n á fi yàn gan ṣe o. Ráwọn yẹn gbọ́n kankan o. Ògùn tán lè ṣe ló ń lọ yìí pé ó yá àfẹ́ ṣáàjẹ́ èèyàn pẹ̀lú agídí bọ́ òṣàkiri inú abúlé gbéyàn kọjá àní oṣù òrì kábíyèsí ní àwọn old orientation táwọn ọba ayé àtijọ́ ń lò wá gbé wọ̀ ọmọ kékeré. Ẹ̀yìn má jẹ́rú bàbá tó ń gbá etí ẹ̀ yẹn. Ṣé bàbá yẹn jọmọdé? Ó yẹ jẹ́ kí n tún bọ́ sí brain yín, ẹ jẹ́ kí n tún bọ́ sí brain yín. Ẹni bá ní mo parọ́, kó sọ, kó wọn tiẹ̀ lè sọ bẹ́ẹ̀ náà. Tẹ́ bá fẹ́ ṣe anything nínú fọ̀ ní àdúgbò yẹn, ẹ̀yin ẹ má fi picture ẹ̀ sí. A ní kán wá dàbẹ̀rù ni. Kó jẹ́ small carnival, carnival lásán ẹ ṣe kẹ ní pé kẹ má fi orúkọ ẹ̀ sí tàbí kẹ ọ̀nà ẹ̀ ṣàn pé kó lè wà àwọn kan rádà rádà yẹn. Imagine, ṣé dandan ni kán pè é sí gbogbo bí ni? Ikú fi sílẹ̀, èyí tó ẹni wọ́n pè kan ní ikú fi sílẹ̀ baálẹ̀ ni èyí tó fi bá máa yẹn tó fi jọ fà bóyá tó bá ṣẹ́ rẹ̀ wọ́n ṣẹ́ rẹ̀ ni. Wọ́n pè kan ní Ọlábùlọ, bàbá yẹn ó ti jẹ baálẹ̀ rẹ̀ nínú abúlé, òun ló yẹ kán fi jẹ ọba yẹn. Ohun tó fojú ẹ̀rí máa yẹn náà kú sí ni. Ẹ̀mí tó ti lọ tán ti waste. Ẹ wò, kò ṣeé sọ tán, kò ṣeé sọ tán. Bọ̀ tọ́lọ́run bá wà lórí ìtẹ́ lágbára, inshallah, tó bá dé, torí mi ò lè gbàgbọ́ pé kó ṣubú sẹ́wọ̀n. Àwọn tán bá filẹ̀, kò yẹ kán jẹ́ kó di ọba yẹn mọ́. Ọlọ́run jẹ́ kán gbé síbẹ̀ yẹn mọ́, ṣiṣẹ́ iṣẹ́ àbá tí ò tẹ̀ ní fi rójú ráyè débẹ̀ yẹn mọ́. Kán fẹ́ lòmíì jẹ bẹ̀ yẹn kí ìlú yẹn lè tòrò, kó lè tùbà, because kò tòrò kankan, àwọn èèyàn ò lè sọ̀rọ̀ síta ni. Tó bá ń wọ́n lè lọ nílùú yẹn, kán lọ máa interview wọn pé kò sí nǹkan kan o, ẹ sọ̀rọ̀ nù yín o. In fact, wàhálà kò ní dé mọ́, kò ní dé mọ́ rárá, kò tiẹ̀ ní dé mọ́. Ó máa lọ, wọ́n máa sentence ẹ̀ pátápátá ni, torí ó ti pọ̀ jù. Most náà dẹ̀ rí, most náà kọ́ ló ń dárí jìyàn ní ìjọba mọ̀ sí most ń gbà yẹn. Ọ̀la ń pé kò sí ní social media ni, because èmi kàn fẹ́ kan tẹ́lẹ̀, èmi sì mọ̀ pé ní ọdún tá a wà yìí, ọdún correction ni, ọdún ẹ̀san ni alukurian. Gbogbo àwọn tó ń wà burúkú, ọdún yìí lọ́dún wọn máa gbogbo wa wọn máa tú síta sáwọn èèyàn lọ́wọ́, tọ́dẹ̀ máa jẹ gbà wọn nínú ọdún yìí, because ó ti ní àwọn èèyàn lára. Mi lè parọ́ fún yín o. Ẹlòmíì ó yá hòtẹ́ẹ̀lì tó ní òun kọ́, òun kọ́ ló kó tẹ́ yẹn o. Hòtẹ́ẹ̀lì tí mò ń sọ fún yín yẹn, ẹnìkan ló wá kọ́ tó wá, àwọn náà lọ́ra náà talẹ̀ fún náà ṣe gbogbo ẹ̀.
Ẹ ló padà ra lẹ̀ yẹn bóyá ló wọ 20 million, ẹ ló padà ra hotel yẹn bóyá ló wọ 20 million. Ọlọ́run ló mẹ́ni tó tẹni yẹn lọ́dún bó ń pé wo ibi tó fẹ́ dúró yẹn tètè ta ó. Ó ta gan-an ọ̀sán wẹ̀tàn fún un. Báwo ni oya bébí òkú wà ń bẹ̀ yẹn ní ìtòsí ibẹ̀ yẹn náà ní bébí òkú wà, territory ẹ̀ náà ni òun ló ń gbowó bẹ̀. Ẹ̀yin má jí wọn fún máa yẹn, fún máa yẹn, fún máa yẹn. Máa yẹn ò function dáadáa bó ṣe ń function tẹ́lẹ̀ mọ́, ó ti wálẹ̀. But mo wá, mo wá, mo wá, mo wá, ibẹ̀ ò ní develop now. Ẹ understand? Mo wá, mo wá, mo wá, mo wá láwọn tó yẹ kẹ́ ẹ welcome, kẹ́ ẹ gbà wọ́n mọ́ra. Complain mélòó ló wà nù fọ̀ yẹn látìgbà táwa ti gbọ́njú? Ibi tí complain wà lọ́nà wọ́n pè bẹ́ẹ̀ lọ́nà Òṣòsùn, Coca-Cola complain àdẹ̀ bá ń bẹ̀. Ìgbà táwa wà ní kékeré, wọ́n ti kó gbogbo tools lọ bẹ̀ lọ́ ti jí kó. Ẹni tó tún máa wá padà dé bíbí okú tó yẹ kẹ́ tún welcome, kẹ́ tiẹ̀ tán bíi 10 wọlé kílù tí ẹ lè wà òkè. Ẹ ṣe yẹn, ẹ máa ní wọn lára ní débi pé àwọn ẹ máa padà surrender pé àwọn fẹ́ sá lọ. So ẹ wo Ọlọ́run, nǹkan tí mi ṣáà rí sí ni pé kíjọba investigate dáadáa lórí ọ̀rọ̀ yẹn, kán investigate gan lórí ẹ̀, kán lè mọ irú èèyàn táwọn fi jọba. Kò dẹ̀ nǹkan tó dẹ̀ cause gbogbo rádaràda yẹn, àwọn olówó àná wọ́n wà náà ẹni tó cause ẹ̀. Wọ́n á rí ẹni tó yẹ kán fi jọba, wọ́n ò ní fi jọba. Dá astagfirullah, àwọn bọ́ba ọ̀bọ̀ táwọn bá kan deserve kan bú wọn. Olówó àná wọ́n bà nǹkan jẹ́ gan gan, wọ́n bàjẹ́ títí dé abúlé wa. Mi ìfẹ́ dárúkọ abúlé wa, wọ́n bàjẹ́ débẹ̀ tó yẹn pé dèní ìlú wa náà ò rójú kò ráyè lórí àwọn olówó, àwọn bàbá òṣì yẹn tó ti kú tó dé ìrọ̀rùn lé ní. No, olówó àná, olówó èní ló wà òkè, olówó èní ìtánṣẹ́ fi jẹ yìí, bàbá yẹn, in fact, wọ́n wà òkè. Ọlọ́run á jẹ́ kẹ́mi ẹ̀gùn kọ́lọ́ má yẹ káwọn alábòsí náà tún tọwọ́ bọ̀ àwọn náà lórí o. But ti àná yẹn, ìyẹn olówó àná yẹn, very foolish man, ó lè fọba 20 jẹ́ nù ìlú kan tó bá ti rówó. Tó bá ti rówó, nǹkan tó ń ṣe bàbá yẹn ṣe tán, ó gbowó lọ́wọ́ family tèmi tó bá tọ́ sí, ó dẹ̀ tún lọ gbowó lọ́wọ́ ẹlòmíì tó dẹ̀ tún fi tákù family mi. Dèní ìṣe àní village mi ò rojú kò ráyè. Nǹkan tó ṣẹlẹ̀ ní fọ́ yẹn gbà yẹn nìyẹn. Ọbásanjọ́ náà, àwọn náà po power torí ẹ mọ̀ pé connection of ìjọba ń sìn, wọ́n ṣáà ṣe gbogbo ẹ mọ́ra wọn, ṣe gbogbo ẹ mọ́ra wọn. Òun ló fi jọba pẹ̀lú oògùn, pẹ̀lú kíní, kò lówó lọ́wọ́ náà, wọ́n dá gbogbo nǹkan tó ṣe fún gbà yẹn nìyà. Ẹ ti understand? Ìlú tó dẹ̀ jẹ́ ìlú tó jẹ́ tout ló ń rule, òun ni fọ̀. Tout ní most wọn ìtò normal nù wọn ò tó nǹkan ìgbà tó ń ríta. Ẹ ti understand? Àwọn tó jọ́ ọmọ bẹ̀ gan ti sá tán, tó jọ́ ọmọ ìlú yẹn wọ́n ti sá tán. Àjòjì tó wà ń bẹ̀ gan, ibi tó tán bá dé, ẹ jẹ́ kí n sọ, ẹni tó bá ní mò ń parọ́, tó bá ti ṣe rí, á máa testify sí. Ìwọ tó bá jẹ́ àjòjì tó bá dénú side tí mò ń sọ yìí, tó bá gbé nǹkan ńlá wọbẹ̀, tó bá ṣọ́ra, Ọlọ́run máa yẹ kẹ́ni ẹ fi báàgì kó máa fi bóyá bí black nylon gbé ẹrù bọ́ta padà bí táyé wọn bàjẹ́ sí. Ẹ mọ̀ ìgbà tó jẹ́ irun rí hàn rí mọ́lẹ̀ ńbẹ, orí ibú ló kàn ń ṣe gbogbo wọn ńbẹ. Tẹ bá wọnú ìlú yẹn náà, rádaràda kan báyìí ni ibi tó bá wà tó ń pàṣẹ tó ń ṣe bí Ọlọ́run ńbẹ, kò tún bẹ́ẹ̀ ṣe o, wọ́n kàn gbowó, kàn ṣòṣì ńbẹ ni o. Bẹ́ẹ̀ fẹ́ ṣe any small thing, ẹ fẹ́ ṣe foundation, ẹ fẹ́ ṣe nǹkan kan báyìí, wọ́n máa ní yín lára ni. Tẹ́ bá dẹ̀ sọ̀rọ̀, ẹ máa tẹ̀, wọ́n máa pa ẹni yẹn. Kò dẹ̀ sí nǹkan tíjọba máa ṣe. Lóòótọ́ lóòótọ́, bọ́n ṣe ń ṣe tipẹ́ nìyẹn, òun ló fi ń braga tó òṣì tó ń ṣe yẹn. Ẹ ti understand? Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kagbọ́n ìyá mi bọ̀, àwọn tó ń mọ̀ mọ̀ ọ̀n lè sọ ni tó rán wà ní ìlú yẹn. Èmi sì mi sì ní ìlú yẹn, so kò sí tó kàn mí. Yes, mi sì nínú bẹ̀. Ṣé ibi tí mo wà ní Ghana bí náà fẹ́ wá bá mi fà pé kí ló dé tí mo fi no, kò possible náà. Ẹ ti understand? Bọ́ọ̀ lè bọ́ bá tiẹ̀ mọ òun mi kọ́ máa bọ̀ ní Ghana kan máa bá mi fà wàhálà tí wọ́n nìyẹn. Èmi fẹ́ kẹ́ ẹ tiẹ̀ post ẹ, post ẹ kẹ́mi mo bẹ́ẹ̀ fẹ́ ẹ jẹ́ kó mo fẹ́ káwọn èèyàn mọ́rú. Àwọn kan náà tún sì máa sọ̀rọ̀ tó bá ti rí nǹkan tí mo ṣe yìí, wọ́n máa sọ̀rọ̀ because ọ̀rọ̀ yìí wà lẹ́nu àwọn èèyàn lóríṣiríṣi. Tẹ́mi rí lèmi sọ, wọn bá tí mo rí mò ń sọ because o ti kó ń bẹ́ẹ̀ náà, ó ti ṣe díẹ̀ o. Èmi ò lè sí láàárín àwọn olórí burúkú bẹ́ẹ̀ yẹn rárá. No, ṣé èèyàn tó gbá ok ẹ̀ máa nǹkan ah, ṣé àfáà sísì kọ́ ni? Àfáà sísì náà ni, ó dà pé àsìsì náà ni máa yẹn. Ìgbà yẹn náà fẹ́ joyè kan ní mosque mi, ìrántí oyè tán fẹ́ jẹ. Ó di pé wọ́n invite máa yẹn wá sínú palace, wọ́n dẹ̀ yọ pankẹ́rẹ́ ẹgbàá, wọ́n dẹ̀ ná odidi àgbàlagbà, wọ́n gbá etí kan, ó ń yọ ọyún ẹ̀yìn. Imagine, ṣé ibẹ̀ ni ẹni tó ní future máa wá jókòó sí? Ṣé lu inú ìlú rádaràda yẹn ni ẹni tó ní future máa wá jókòó sí? Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nígbà yìí àwọn ọlábùlọ kó tó kan tiẹ̀, àwọn ọlábùlọ ti tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀. Òótọ́ làwọn bàbá yẹn máa ń ṣe, then support rubbish because àwọn yẹn kàwé. Ṣé ráwọn eléyìí illiterate, nǹkan burúkú ni. Kò yẹ kó máa, ó yẹ kó máa ẹni tó máa ṣe kinní gan káàtì ẹ̀sán gbowó náà fi ń ra oyè náà. Ẹni tó máa ṣe ń sin, ó yẹ kó kọ́ lọ test brain yẹn, kó wo background yẹn, kó wo fínífíní kó tó fi jẹ nǹkan kan. Ṣé ráwọn eléyìí tó bá tún padà ẹ lọ kọ́lẹ̀, ọ̀n ní yìnbọn pa wọn bọ̀, àṣàṣì apá wọn, gbogbo àwọn tó gbogbo àà kò sí ìdí mi mọ̀ nú gbogbo wọn, kò sí ìdí mi mọ̀, àní kò sí ìdí mi mọ̀ nú gbogbo wọn sẹ́ẹ̀. Tó bá ń gbéjọba fẹ́ ṣiṣẹ́ wọn dáadáa ní lóòótọ́, bẹ́ẹ̀ sọ ẹni tó gbá máa yẹn lé gbogbo wọn tó tẹ̀ wá ń bẹ̀ yẹn pátápátá ló yẹ kán kó kán lọ ṣẹ̀wọ̀n. Tó bá ti ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ara wọn ò ní balẹ̀. Ẹ tí understand? Ara wọn ò ní balẹ̀. Ìgbà tó ṣe wà nù bẹ̀ yẹn, inú mi ò ń dùn tí bá ń bọ̀ nílé gbà Ìlú rádaràda ènìyàn tún padà ilé, ilé òṣì ènìyàn ti padà lọ bá ìwọ lọ tó jẹ́ àwọn èèyàn wọn normal. Ẹ̀kan máa rí wọn kàn máa jókòó ìṣìjọ síwájú palace. Wọn ò níṣẹ́ ju pé kán lọ lùyàn pa, kán gbowó lẹ̀, kán pààyàn. Wọ́n á tún pààyàn, wọ́n á tún máa fi bragado pé àtipa àtipa náà nìyẹn, owó ló máa jẹ. Wọ́n dẹ̀ máa padà sínú ìlú lóòótọ́ tí ó ṣẹ̀ ń ṣẹlẹ̀. Ẹ̀ nà àbúrò elephant ó ti pààyàn rí, ó lọ ó padà dé, wọn ò rí nǹkan kan ṣe sí. Nínú abúlé fọ̀n bẹ́ẹ̀ náà ni. So atrocity wọn ti commit kò ṣeé kà. Ìtẹ́mi mọ́ lèmi sọ l'aspect tèmi. Ẹ́ ọ̀rọ̀ olú ọba Ọlábùlọ̀ tán lù gbà yẹn náà, ìṣọ́ Ọlábùlọ̀ ń ṣẹgbẹ́, Ọlábùlọ̀ ò gbà rárá. Bàbá yẹn ti máa wọ 60 mo yẹn wo bàbá yẹn. Ẹ̀dẹ̀ kí bàbá yẹn náà mọ́lẹ̀, ẹ̀dẹ̀ lù pánú ibi tí ó di ojú ọlọ́mọ òtó tí ó sẹ́ni tó fẹ́ mú proof wá tí ó sì hàn kan. Wọ́n bá wọn fà náà, at the end of the day náà ó tún padà sórí ọba olórí burúkú tó ń jẹ náà ni tí ò ní ìtumọ̀ tó ń jẹ. Kọ́ ló ń ṣàánú wa. Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kagbọ́n kò sí. Inú mi ò tiẹ̀ dùn pé àti báwọn yẹn sọ, inú mi ń dùn ní bọ́n bóyá tú rẹ̀ síta yẹn pé Ọlọ́run, Ọlọ́run, ẹ̀san ti dé. Àsìkò ẹ̀san ti dé. In fact, gbogbo òpó tẹ́ẹ̀dá bá wà láyé yìí, kéèyàn má ṣe agbára lànà. Lóòótọ́ agbára máa ń fẹ́ gbéyàn bí kéèyàn ṣì lò, èèyàn ló máa comport ara rẹ̀ pé wá kò lọ bẹ́ẹ̀. Àṣà ara àwọn bá ṣàyàpá tó jẹ́ pé o lè gba wájú ọba mi kan, ọba má kì ló ń ti ẹnìyẹn, kí ló kan ọba pẹ̀lú dandan dandan wá kí mi? Àgbo yẹn wà kọjá wájú sẹ̀mí ò ní kí. Bóyá tí èèyàn fẹ́ ó fẹ́ ya nìyẹn. So wọ́n ń ṣàánú wa ìyá mi, ó dé mi rí ń bẹ́ẹ̀ nìyẹn o. Bóyá jẹ́ nìyẹn o. Ẹ ṣáà make sure pé ẹ record, ẹ post, ẹ ṣe everything, because àwọn kan bí wọ́n dá wọn lè sọ ọ̀rọ̀, wọn lè sọ torí inú ibẹ̀ náà ń gbé. Àwọn ògbé bẹ́ẹ̀ kò sí dókè mi.
Òun náà lẹ ti gbọ́ yẹn lọ́dọ̀ àwọn ará ìlú Ifọ̀, àwọn ará orílẹ̀ ìlú Ifọ̀, àwọn àṣemáṣe, àwọn ìwà tí ọba yìí ti lọ́wọ́ sí kó tó di wípé àkàrà tú sépo lásìkò yìí. Ẹ gbọ́ tẹni àkọ́kọ́, ẹ gbọ́ tẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́ wípé ọ̀rọ̀ ti pásítọ̀ kò ṣe pásítọ̀, ẹ rí bó ṣe lọ nínú àwọn ọ̀rọ̀ tẹ gbọ́. Àwọn ìwà yìí ó kù díẹ̀ káàtó, ibi tó ti ṣẹ̀ wá kò yẹ kó jẹ́ bẹ̀ rárá. Ibi tá a bá pè lórí kò yẹ ká fi tẹ̀lẹ̀, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ibi tọ́rọ̀ wá dé dò yìí o, ìbẹ̀rẹ̀ la rí o, a kò mọ ibi tó máa parí sí. Késekése lẹ rí yìí, kàsàkàsà sì ń bọ̀ làwọn èèyàn kan fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé ṣé àwọn arípọ̀ báyìí àwọn bá débi tó lápẹ̀rẹ̀ ṣèbí ọgbà tún àṣelọ́ṣìgbé lọ yìí. Ẹ jẹ́ má gbàgbé wípé ilé ẹjọ́ ti sún ẹjọ́ náà sí oṣù tí ó ń bọ̀, ọjọ́ kan nínú oṣù tó ń bọ̀. Àwọn èèyàn á tún dà gìrìgìrì láti mọ ohun tí ó fẹ́ gbẹ̀yìn ọba yìí sẹ́ẹ̀. Àwa táwa ń lépa Yorùbá Nation, tá à ń pariwo lọ́tùn, tá à ń pariwo lọ́sì, tó jẹ́ wípé a fẹ́ dé ilẹ̀ lérí wa, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ, ẹ jẹ́ ká yanjú àwọn ọ̀rọ̀ yìí. Apá kan á máa sọ̀rọ̀ Yorùbá Nation, apá kan ẹ jẹ́ ká bá àwọn èèyàn tí ọ̀rọ̀ yìí kàn, ẹ jẹ́ ká bá wọn wí, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí lójú ẹsẹ̀ báyìí. Ká máa fi ṣe, ká fi ṣe bí ohun tó dàbí àtẹ̀gùn síbi tí à ń lọ gangan. Gbogbo ẹ̀kọ́ tó dì mọ́ kínní yìí, tó dì mọ́ ìṣẹ̀lẹ̀ yìí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká fojú fò dá. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká rí àwọn ẹ̀kọ́ tó sodo sábẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, wọ́n ní lẹ́yìn ọjọ́ 24, on the 24th of January ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ gangan. Ẹ wá wò gbà tó bẹ̀rẹ̀ sí ní jáde, ẹ wá wò gbà tí ariwo náà bẹ̀rẹ̀ sí ní kàn káàkiri àgbáláyé. Kò síbi tí àwọn èèyàn tí ń wò wá báyìí nílẹ̀ Yorùbá lórí ìwà tí ọba yìí wù. Ẹ wò ó, èmi á sọ tèmi, ó tọ́ lẹ́nu, ó kù síkùn yẹn lọ́rọ̀ àgbà. Gbogbo ohun tó bá dàbí ẹ̀kọ́ tó yẹ ká dìmú lórí ìṣẹ̀lẹ̀ yẹn, jọ ẹ̀yin ọmọ káàárọ̀ jẹ́ ká dìmú. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin kábíyèsí wa lọ́lọ́kọ̀ òjọ̀kan, kádé ó pẹ́ lórí o. Mo kí yín gbogbo yín pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan, mi ò rọ́bà fi o, ẹni rọ́bà fi lọ́ba ń pa sáà máa. Àwọn ẹ̀kọ́ tó dì mọ́ ìṣẹ̀lẹ̀ yìí, ẹ jẹ́ ká dìmú. Ẹ sì jẹ́ ká má rò lé apá kan dápá kan sí lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Fálànà ti dá sí o. Àwọn àjọ tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn náà, àwọn náà ti dá sí. Ibo lọ̀rọ̀ yìí máa yọrí sí? A máa fi tó yín létí níkànnì tá a wà yìí gangan ni ẹni tó bá gbọ́ àlọ́ dandan ni kó gbàbọ̀. Ọ̀rọ̀ wá di ọ̀rọ̀ orí ṣàríà báyìí, kò ṣe ṣàríà. Òun ló wá mú kí ẹnìkan náà tún mẹ́nu bà àwọn ọ̀nà àbáyọ tó jẹ́ wípé òfin ṣàríà yìí Kò ní lọ pẹ̀lú ẹ̀sìn. Òfin ṣàríà yìí a kò fẹ́ rárá. Mo sọ di mímọ̀, a sọ di mímọ̀ nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé ẹnu àwọn ọmọ Yorùbá ti kọ, àwọn ẹgbẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan wọ́n ti sọ di mímọ̀ pé òfin ṣàríà yìí kí ló ń bọ̀ wá ṣe nílẹ̀ Yorùbá, àwọn ò fẹ́. Irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọ́ba yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn èèyàn kan lọ mọ́ ọba Olú Ìwó wípé àwọn gan àwọn tún ń ṣerú nǹkan báyìí. Èmi ò lápá kan màá sọ wípé èmi ò tí ì lè sọ wípé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Màá mú fọ́nrán kan wá fún yín tó jẹ́ pé ẹ̀yin náà fi ti ara yín gbọ́, ẹ̀ fi ojú gbajúgbajà lẹ́ni tó sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tá a bá mọ̀ ẹ̀ ti àwọn tí ń léwájú fún Yorùbá Nation, ara àwa Yorùbá Nation tí à ń pariwo ni. Wọ́n mú àwọn ìṣẹ̀lẹ̀ kan, wọ́n fi ṣe kí ni, wọ́n fi sórí Olúwo, wọ́n dẹ̀ tún sọ àwọn nǹkan kan nípa ti ẹ̀sìn tí ó lè jẹ́ ọ̀nà àbáyọ fún wa nípa ti òfin ṣàríà nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, pẹ̀lú ọgbọ́n ọmọdé tèmi ni mo fi ń rọ̀ yín lénìí wípé jọ̀ọ́, gbogbo ohun tó a bá lè fàyọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ ariwo ṣàríà yìí àti ohun tó ṣẹlẹ̀ sí ọba aládé yìí, ẹ jẹ́ ká dì í mú. Ẹ má jẹ́ ká fojú parẹ́. Lótìtọ́ àti lódodo, a fẹ́ dé ilẹ̀ lérí, ṣùgbọ́n ibi tá a lọ ò jìnnà, àwọn ibi tá a fẹ́ yà ló pọ̀. Ẹ jẹ́ ká tètè máa yanjú ẹ̀ lásìkò yìí kó tó di wípé àwọn ọ̀nà yẹn súnmọ́ tòsí láti lọ. A fẹ́ nítòótọ́ èyí tí Fúlàní ṣe tó ó tó gẹ́. A fẹ́ Fúlàní mọ́, àwa náà fẹ́ gbòmìnira nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn nǹkan kan kéékèèké báyìí ó lè dàbí ẹ̀gbin, ó lè ta epo sí aṣọ àlà wa. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá yìí sọ nípa ti ọ̀rọ̀ ṣàríà, kò ṣe ṣàríà, ó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn, àti àwọn ohun tí àwọn èèyàn sọ lórí ti ọba kan nílẹ̀ Yorùbá lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gangan. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn.
Ní orúkọ Olódùmarè, a rí àánú gbà. Olódùmarè yóò fi àánú àti ìṣọ́ ẹ̀ ní yóò sì fi ṣọ́ wa. Ṣe rí fídíò tí mo fẹ́ ṣe, ó bá mi lójijì torí bí mo ṣe ń drive, ó náà ní kíní yẹn wá sí mi lọ́kàn. Tí má dẹ̀ ní kí n débi tí mò ń lọ kí n tó ṣe, ó ṣe kí n má lè rántí tí mo fẹ́ sọ mọ́. Ṣe rí àwa Yorùbá, ìran tí Olódùmarè dá tó dá lẹ́sà, tó jẹ́ wípé tí a bá wò ó, tí a bá travel káàkiri àwọn ìlú kan àti àwọn agbègbè kan, a rí wípé ìran Yorùbá ni ìran tí Ọlọ́run dá tó dá tó lẹ́wà tó rẹwà jùlọ nínú ìran. Dátọ́lọ́run wá dá wa yìí nínú ìran yìí, àwọn kan máa sọ wípé Yorùbá ò ṣe gbèjà, Yorùbá ọ̀dàlẹ̀, Yorùbá ṣe gbá, Yorùbá ṣàwo. Ṣe rí àwọn orúkọ tá à ń pe Yorùbá yìí, nítorí pé ibi tá a gbé àti ibi tá a fi sí òun ni. Tí a bá dé àwọn ìlú míì, tá a bá dé àwọn ibòmíì, tá a bá rí àwọn ẹ̀yà míì, a rí pé aburú tiwọn ó pọ̀ ju gbogbo orúkọ tí àwa tá a ń sọ Yorùbá yẹn lọ. Eléyìí ó sì máa ń jẹ́ kí àwọn tí wọ́n fẹ́ ṣe Yorùbá lóore tàbí àwọn tí wọ́n fẹ́ gbé Yorùbá níjà, ó máa ń jẹ́ kí wọ́n sá nígbà tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní kí wọ́n ní àwọn oríkì wọ̀nyí. Bẹ́ẹ̀ sì ni Yorùbá wọn ní ìdálù níṣèlú, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan òun náà ni ajẹni, afẹ́ni àti ọ̀tá ló wà. Torí pé àwọn kan wà tó jẹ́ pé ìdí kó dàrú, ìdí kó bàjẹ́, ìdí kó mọ̀ lè tò, ibẹ̀ ni àwọn tí ń jẹ, ibẹ̀ làwọn tí ń sọ̀rọ̀ ajé tiwọn, ibẹ̀ ni Ọlọ́run tiwọn ni ó ti ń bù kún wọn. Lélẹ̀ tó dẹ̀ pé irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọn ò ní gbà láéláé kí nǹkan rọgbọ, wọn ò ní gbà láéláé kí nǹkan lójútùú. Ẹ̀rí tí Yorùbá tí a bá lọ, tá a bá kọ̀ tá a dá dúró, tí a ní abẹ́ wọn Nàìjíríà náà la fẹ́ wà. Ṣẹ́rá àwọn tí ó padà wá máa ṣẹlẹ̀ sí ìran Yorùbá, ohun tí yóò le tó jẹ́ wípé tó bá pẹ́ tó bá yá, agbára apá ò ní ká, azin níbi tí aburú ọ̀hún yóò le dé, níbi tí aburú kọ́lọ́hún má jẹ́ kí Yorùbá kọ́lọ́hún jẹ́ ká padà wá di àlùmọ́ńjèrè tí àwa náà ó gbà bọ́ sí ti báyìí tá a mọ̀ tọrọ ń jẹjẹ, tí a gbé abọ́ sí títì, tí a ṣé ó ti ń ṣẹlẹ̀ náà, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀. Àwọn onílé ọlọ́nà tí ń gbé abọ́ sí títì, wọ́n ti ń tọrọ oúnjẹ látàrí pé ìyàn ti mú, pé àwọn kan sì ní owó ìlọ́wọ́ tí wọ́n á sì fi ṣàánú. Àwa kan wá dúró pé tó bá rí bẹ́ẹ̀, Ọ̀nà tá a lè gbà tá a lè fi bọ́nú iṣẹ́ òun ìyà yìí, òun náà ní kí ìran Yorùbá dá dúró. Kò dẹ̀ sí nǹkan méjì tá a ṣe ń pariwo ni wípé ipá ò jọpá, kó wọn ò jọra wọn, ìlà ò sì jọlá. Nígbà tí àwa tá a jẹ́ Yorùbá tá a ti wà civilized, even though kí àwọn Haúsá tàbí Ìgbò kan sọ pé àwọn kan pé àwọn fẹ́ mọ ohun tó ń jọ̀làjú, we have gone far. Àwa ti ní professor, a ti ní doctorate, àwọn ò tí ní kankan. Ẹ wá sọ fún mi, nígbà táwa ti move on an technology's life, tí àwọn kan sì wá dúró tí wọ́n tún wá impose old age life pé sharia tí wọ́n tún fẹ́ impose tiẹ̀ lé ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí àwọn tí wọ́n jẹ́ abẹnugan tí ó yẹ kí wọ́n sọ̀rọ̀ nílùú, àwọn ọba, àwọn olórí ìlú, àwọn ìjòyè, àwọn tí wọ́n nífọ̀n tí wọ́n lè kán náà lù tó yẹ kí wọ́n sọ̀rọ̀, tí wọ́n dákẹ́, tí wọ́n ṣẹnu wọn báyìí, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n bá dẹ̀ wá wọn náà wọ́n ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ káwọn èèyàn gbóhùn yín wípé nígbà tí àwọn kan tí Sultan of Sokoto tó jókòó sí ìlú ẹ̀ tó dẹ̀ ní impose n tí ò kí ṣe tiwa, tó dẹ̀ impose culture ilẹ̀ Haúsá, ó dẹ̀ impose ẹ̀ lé wa lórí. Then àwa rí ọba kan náà tí spokesman tóun náà dẹ̀ jáde táwa sọ̀rọ̀ pé on behalf of all Yorubas, this Oba Adus Adus Adus, they are not allowed this to happen in Yoruba land because it is not our practical culture. Àwa arọ́ba kankan tàbí àwọn olórí ìlú kankan kí wọ́n jáde kí wọ́n sọ. Ẹ má tara Yorùbá, ẹ má ẹ ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wà nú ewu tẹ́lẹ̀tẹ́lẹ̀ fọ ìkàn tẹ́lẹ̀ rí, a wà nínú ewu torí pé inú ewu tá a wà òun náà ni Olúwo ń kó wa sínsìn, torí pé Olúwo ò wọ aṣọ Yorùbá mọ́, Olúwo tí ń wọ Fúlàní. Whereas the culture tí wọ́n ní kì í ṣe culture ẹ̀sìn, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá ti fagbó igbó, nígbà tí èèyàn bá fagbó, tí gbó bá ti yí, tí gbó bá dà lórí irú tán, tó fagbó tán, àwa bẹ̀rẹ̀ sí ní sí wàhù, torí pé culture kì í ṣe ẹ̀sìn oní tólúwo ń ṣe, ẹ̀sìn lóhun tólúwo ń ṣe. Olúwo kò ṣe ẹ̀sìn mọ́, ẹ̀sìn ló ń ṣe, torí pé tó o bá fẹ́ ṣe Islam, Islam ò sọ pé kó o fi culture tiẹ̀ sílẹ̀, kó o embrace culture oní culture. But lónìí, ààrẹ àwọn ọba kan kí wọ́n sọ̀rọ̀, ààrẹ anybody kó sọ̀rọ̀, everybody keep mute. Àdẹ̀ ń wò ó ràn. Yorùbá sì ní mi ò lè jóyè bá mi ò lè wá kú, ìjọ kan náà lèyìn ó kú, ìwọ tó ń bẹ̀rù kú bó pẹ́ ó kú, ìwọ tó bẹ̀rù náà bó pẹ́ ó kú, kí wàá la wá ń bẹ̀rù fún àti sọ̀rọ̀. Nígbà tá à ní bú wọn, tó jẹ́ pé n tá ń sọ fún wọn yìí, n tó jẹ́ òtítọ́ àti òdodo ni, báwo lèyìn ó ṣe wòsùn tí ó tààrà ẹ̀ tí ó dẹ̀ rán ẹ̀ lọ sóko ẹrú? Irú agbára wo oní Sultan of Sokoto ní? Because this is a Fulani agenda. They already said it, that the new estate called Nigeria, it is our great great grandfather's house, Usman Dan Fodio. Only and then we will ruthlessly prevent the changing of power. We will use the north, we will use the minority in the north to conquer the minority in the south. Then we will not allow them to rule over their future. Ṣé now nígbà tí wọ́n bá gbéṣẹ́ rí àwa bá wa nílẹ̀ Yorùbá, ṣé wọ́n ti accomplish tẹ́lẹ̀ before tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, wọ́n ti accomplish 60% of their mission wípé they will not allow us to rule over our future. Before everybody tó lè sọ sí ló ní láti kó lu. Now tí wọ́n bá tún wá impose sharia law lé wa lórí, finally 100% we are not allowed to rule over our futures. We are not allowed to rule over our future. Ṣé yẹn la wá fẹ́ dúró sí wípé a fẹ́ fi ara balẹ̀ kí wọ́n dẹ̀ wá impose ohun tí ò kì í ṣe culture wa, ohun tí ò bá culture wa mu, ohun tí ò bá insect wa mu, ohun tí ò bá the line of our tradition, ohun tí ò bá mu? And all of us in Yoruba land keep mute. And they keep mute without even utter a statement, even though through your spokesman, you should be our savior. That is the reason why you are a king.
As a king, you protect your people. As a king, you protect your territory. As a king, you protect your city. As a king, you protect your citizen. Because you are the number one of that state, you are the number one of that town. You have power to speak. And the people will hear you. Even though if the governors refuse to say something, at least Oba, as a traditional ruler, you have the right, it's your responsibility. But, I mean, the governor will just spend 4, 8 years and they will left. Another person will take over the country, take over the seat. But Oba, you will be there until Olodumare sọ pé it is time. Then why are you afraid? My message to all Ooni of Ife and the new Alaafin Oyo, please, you guys should speak out. Fight for our needs. Protect us. Guide us. Because this is getting too much for Fulani and Hausa to conquer Yoruba. And if you are not careful, they will conquer us and they will open our eyes like this. And then nothing will happen. Nothing will happen. À ń sọ fún wa pé ilẹ̀ Yorùbá dandan ni fún wa láti bọ́ lóko ẹrú. And then we are ready to do anything to make sure pé ilẹ̀ Yorùbá ò gbàbọ̀dè. Ẹ̀tọ́ gbogbo wa ni, ojúṣe gbogbo wa ni. Ẹ jẹ́ ká jọ ṣe. Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Àmọ̀ràn mi nítorí pé gbogbo ẹ̀yin ọba pátápátá ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ kí gègé sí Sharia or no Sharia law. Ẹ má jẹ́ wáyé ilẹ̀ Yorùbá. Ṣé wọ́n lè gbà? Tí wọ́n bá ti lè gbà kí àwa náà ká lọ dá Oòduà Ìṣẹ̀ṣe Court of Appeal kalẹ̀ ní Kaduna, ní Sokoto, ní Nasarawa, ní Maiduguri, tí wọ́n bá ti gbà, then we are good to go. But tí wọn ò bá ti lè gbà, we shouldn't allow such that strategy decision or strategy project to establish in Yoruba land. We should protect our land. We should protect the future of our children. It is a must that we must protect their future. Tí àwọn tí wọ́n bí wa tí wọ́n bá lè protect the future tiwa, then we should stand to protect the future of our children and of our grand-grandchildren. Ohun tẹ́lẹ̀ ọkùnrin bá dẹ̀ ṣe, òun náà ni ó bá àbọ̀rọ̀ aṣọ ọmọlúàbí tó bá dénú ẹ̀ yóò di dídí. Èmi débi mo wí tèmi náà o, àdẹ̀ní dákẹ́, a tún máa wí náà ni. Ire o.
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni tí a bá gbà láàyè, àfẹ́ni tí a bá ti jú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ, èlé ṣiṣẹ́ yẹ, àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lé ní. Àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe. Bẹ́ẹ̀ni kan ṣe kánjú kánjú kánjú, àwa la fi ṣe. Àwa ni bàbá, àwa ni bàbá, kìnìún lọ́ba ẹranko, ògògò bàbá ẹyẹ, ìrókò bàbá igi ọlọ́mọ ṣíkàtà bàbá àgbàdo, àwa ni bàbá. Òyàjá, òyàjá, ó yẹ ẹran gbogbo kó dùbú ẹkùn, òyàjá. Kíní kan ò ní ṣe, kíní kan ò ní ṣe, gúnugún gbá gẹ̀rúgẹ̀rú lórí asán, kíní kan ò ní ṣe. Lópolówó ẹ̀jẹ̀ bí, lópolówó ẹ̀jẹ̀ bí, inú ń gbéwúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀, lópolówó ẹ̀jẹ̀ bí. Kùkùté òmìnira jìgì, kùkùté òmìnira jìgì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté òmìnira jìgì. Kí Níbo ànígbà. Odò tó bá tojú ẹni kú kò lè gbé mi lọ. Kàkà kékun má jẹ sèse, àá fi ṣàwádànù ni.
Ẹ ìwọ lẹ́nu ẹ, wàá fi ṣe mẹ́wàá fún ẹ.
Ojú ayé ò ayé ṣá málámálá. Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo mà bojú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màí burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balúwayé káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́pẹ́ ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àjúwègé òjijì tí ka ìkàlẹ́nu mọ́.
Ilẹ̀ dákun gbà wá o,
Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀ ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbámú lọ́wọ́ ayé ilẹ̀ o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò pérégedé o.
Pèrègede o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtówó tọmọ o.
Towó tọmọ o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa rere jẹ́ o.
Máa rere jẹ́ o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègede o, àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.